Bàbá lọ.
Lájé, Lájé, mo wà bí, I'm here.
Okay, sir.
Báwo ni? Ah, lọ gbé chair, gbé chair kó wá. Ṣé o pàdé uncle ẹ, ìyẹn younger brother mi?
Àtọ̀, sir.
In fact, òun náà ṣe dìde nsìn, a dẹ̀ ti sọ much about ọ̀rọ̀ ẹ̀ kó tó di pé wọ́n dìde nsìn. Well, he said your record is recommendable. But then, ìyẹn ò fún ẹ ní audacity pé kó máa máa wo àwọn ìwà tí ó wù ẹ́. Sórí, by the time tó bá dé school, màá fẹ́ kó dẹjúlẹ̀, kó fi ara balẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló máa jáde nílé oríṣiríṣi tó dẹ̀ mọ̀ pé background yàtọ̀tọ̀. Kò sí wà tá a bá ní school. Name it. Ṣé ti àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa wà nílé òbí wọn, common irun orí wọn à ní lè rí. Tí wọ́n bá dé school, wọ́n á máa wọ pátá, wọ́n á láwọn wọ bum short. Àbí tọkùnrin tó máa wùwà bí ẹni tó rí ọ̀pẹ alágànná tí wọ́n máa láwọn sag. So tó bá ti dé school, make sure wípé o
I called you here today for a very important information. I've been receiving some disturbing news on my table. Èyí tí ò tiẹ̀ jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ ṣe. Why will it be? Àbí kí n sọ wípé ta ni nínú àwọn lecturers ló ń disturb àwọn students ní school? I have been receiving series of letters, over six, or let me say eight petitions from different students. Wọn ò dẹ̀ kọ orúkọ wọn sí. Why are you people doing this? Kí ló dé?
Ma, kìíní náà yà wá lẹ́nu, àbí?
Shut up! Ó yà ẹ́ lẹ́nu.
Don't defend others, defend yourself.
Sorry, sorry, ma.
Wá, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Ẹnikẹ́ni nínú yín, ẹnikẹ́ni ni mo sọ, tó bá ń ṣerú ẹ̀, kó lọ kọ́wọ́ ọmọ ẹ̀ báṣọ. And I want you to pass this information to all other lecturers that are not here. Anybody tó bá ń ṣe nǹkan tí ò yẹ kójú máa rí kétí máa gbọ́, ẹ lọ stop ẹ. I want you all to desist from it all. And you, tó bá ti padà sí hall yìí lọ, call Mr. Salami for me. Tá a bá rí ẹnì kankan nínú wọn tó ń hu ìwà tí ò yẹ kó hù, they should desist from it.
But baby, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló tó ṣe kí n wá school? Ẹ ìjẹta, ìjẹrin, ò wá school, kí ló ń ṣẹlẹ̀?
Wo, kò lè yé ẹni, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Lecturer yẹn, wàhálà ẹ̀ ti pọ̀ jù, ó máa ń disturb mi gan. Ọ̀rọ̀ ẹ̀ ti sún mi. Ah, mi lè parọ́ fún every time báyìí. Tá a bá ti parí lecture, kí wá bá lọ́fíìsì, kí wá ròhun lọ́fíìsì mi. Ọ̀rọ̀ ẹ̀ ti sún mi.
Ọ̀rẹ́, o lè ní pé torí lecturer ń disturb ẹ̀ kó má wá sí class, kó má lọ ní carry over. So a máa wá nǹkan ṣe sí ṣá.
Anyway, ìyẹn ò tiẹ̀ kì í ṣe pé bọ́ bó bá òun ṣe ṣe báyìí. Gbogbo anything tó bá ń ṣe, wá jẹ́ ká mọ̀ náà. But má worry ṣá, má worry, a máa wá nǹkan ṣe sí.
Kẹyẹ wá nǹkan ṣe sí náà ni o.
Ṣé o ṣáà ti rí gbogbo nǹkan tí mò ń fi hàn látàárọ̀? Kò le rárá, kò sí nǹkan kan tó le ńbẹ̀. Ìwọ ló kàn fẹ́ serious and mi dẹ̀ mọ problem ẹ nowadays.
Kò kí ṣe pé mi fẹ́ serious now. Bí ìwọ mọ problem tí mo ń pass through. Ẹ ṣé wàá kọ́ mi? Tẹ́ bá kọ́ mi, ah, mi fẹ́ ní carry over ní course yìí now.
No problem ṣá o. Wo, èmi fẹ́ máa lọ ilé báyìí. Wá bá mi nílé. Kò sí problem.
Àwọn tèmi, ṣáà sáwọn tèmi. Àwọn tèmi, mo kíra fáwọn tèmi. Àwọn tèmi, respect fáwọn tèmi. Wọ́n mo júbà fáwọn tèmi big time lórí títì. Àwọn tèmi, ṣáà sáwọn tèmi. Àwọn tèmi, mo kíra fáwọn tèmi. Àwọn tèmi, respect fáwọn tèmi. Wọ́n mo júbà.
Mumsy dey talk, forget.
Àwọn tèmi, ṣáà sáwọn tèmi. Àwọn tèmi, mo kíra fáwọn tèmi. Àwọn tèmi, respect fáwọn tèmi. Wọ́n mo júbà fáwọn tèmi big time lórí títì. Àwọn tèmi, ṣáà sáwọn tèmi. Àwọn tèmi, wọ́n mo kíra fáwọn tèmi. Àwọn tèmi, respect fáwọn tèmi. Sí mo kíra fáwọn tèmi big time lórí títì. Àwọn tèmi bad, àwọn tèmi kinda cool. Àwọn tèmi fresh niggas, àwọn tèmi looking cool. Anybody tó bá bẹ́ gbogbo wọn la máa ṣe àfún blood in my goons eyes. Àwọn tèmi para.
Nice.
Don baba. Don don don.
Ó pọ̀.
Don.
Orí coming exam yìí, àwa máa wọnú hall yẹn, àwa dẹ̀ máa ṣe exam. Sí aláya lecturer kan tó ní sọ fún wa pé báwo ni wàá ṣe jẹ́ inú school yìí. Lecturer kí lecturer bá béèrè pé báwo ni wàá ṣe jẹ́, a máa sọ fún pé àwa gangan gangan àwa la ní school yìí.
Absolutely certain, Don. Sẹ́lẹ̀ mi ẹ̀, ta ló fẹ́ yiri ẹ̀ o? Ọ̀tọ̀ bẹ́ẹ̀ náà, kọ́ tiẹ̀ dún kárí wọn. Make dem cough mo hear first.
You don. Good society, good progress. Unity wa ló ń ṣe kíni, òun ló ń jẹ́ ká move forward. Ìyá wọn, who dem be?
Make dem cough na mo hear dem.
Don don. Don don.
Oh, baby.
Don don. Na you I wan see. I wan do my birthday and I no want any fuck up that day. I wan make peace reign, no conflict, Don. Jíjẹ mímu wà nílẹ̀ rẹpẹtẹ gan, ó pọ̀ gan. Na mo kéde yarn you na, ó ti yẹ.
Don, you don talk o, no conflict. You know say if na una wan do something, una dey tell us. Na mo na ṣe normal.
Bó ṣe máa jẹ́ ènìyàn aláyé, kẹ́ ṣe kí ni, kẹ́ ṣe normal, kó má sí wàhálà, ló nílé, ló yà wá, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin guys, Iṣẹ́ àti yé àwọn afẹ́ mo pé kò sí wàhálà, àwa máa wọlé wá lọ́jọ́ yẹn, everything máa lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀.
Ọ̀dọ̀.
No pee now.
See, we no dey sleep on it, 'cause it no be pillowcase. Àwọn tèmi, ṣáà sáwọn tèmi. Àwọn tèmi, mo kíra fáwọn tèmi. Àwọn tèmi, respect.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yeah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yeah, yeah, oh, ẹ jọ̀ọ́, oh, yeah, ah, oh, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yeah, ah,
Please. Ah, oh my God. Please. Yeah. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe.
Kẹ́mi, ìdí ẹkún yìí náà ló ṣe wà. Ẹ́ má sunkún mọ́, má sunkún mọ́, ìwọ náà ló fa gbogbo nǹkan báyìí. Imagine, àǹtí ẹ̀ wà ní irú group yẹn, you don't bother to tell your parents at home. Ṣé ìwọ náà rò bóyá tí àwọn parents ẹ bá gbọ́ sí irú nǹkan báyìí, they will be proud of you? They won't be proud of you. Ìwé ló rán ike wákà now. Most especially your mom. I know you're very close to your mom. She won't be proud of you. Ìwọ náà imagine, mummy mi tó jẹ́ VC yẹn, tó bá rí mi in this kind of situation, do you think she will be proud of me? Bí pé mo fẹ́ bà orúkọ wọn jẹ́ ni now. Bí pé mo fẹ́ bà orúkọ wọn jẹ́ ni. Àwọn parents wa dẹ̀ ń try fún wa. Kò yẹ ká máa wà ní this kind of situation. Baby, you need to stop crying, okay?
Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jọ́yè ó yan fàǹdà pẹ́.
Ṣé kò sí? Kò sí jàre, àwọn foodstuff mi yẹn ó ti fẹ́ tán.
Ìyá.
Ẹ jọ̀ọ́, mo máa fẹ́ assignment mi wá bá mi submit.
Ìyẹn ò ṣe problem jàre, ìyẹn ò ṣe problem rárá.
Ṣé ò ní mind ṣá? Kí n máa lọ sí.
Why not? Ṣé mo máa gba iṣẹ́ mi bẹ́ẹ̀ ṣá?
Sure. I really appreciate it.
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń bẹ̀rù?
Sọ fún mi pé ó ti gbọ́. Ṣé wàá sọ pé ọmọ mo pé nu campus? Wàá sọ pé ọmọ mo pé nu ọgbà? Mo pé kan, campus kan ni.
Who is mo pé?
Ah, àyà mi wálé wá gbọ́ wá gbọ́ mọ́.
Mama, mama ṣe bẹ́ẹ̀, tó bá ti wà pẹ̀lú èmi, jẹ́ kọ́kàn ẹ̀ máa balẹ̀. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ kọ́kàn mi
Bàbá mo ti gbọ́, mo ti gbọ́.
Oh boy, kí ni mo gbọ́ pé ẹ ṣe fún Kẹ́mi àbúrò mi náà?
Mọ́psì, kí ló ṣẹlẹ̀ náà?
You dey ask me say wetin happen, una dey pretend say una no know wetin happen.
Ó débi báyìí sì ń para. Kí ló ń ṣẹlẹ̀? Ó jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ó gbóná lára mi, ó yẹ kí n ti gba gbogbo ẹ̀, kí n ti dá bíbọ̀ ẹ̀rù bọ̀ títọ́ pé mo ti mọ ibi tó ti pa gbogbo náà. Mo fẹ́ kọ́kọ́ confirm ibi tó ti ṣẹlẹ̀ náà.
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ jà.
Kí tó mọ the next thing, una dey look yourself, you dey ask me say wetin happen, wetin happen. No be, no be.
Eh, una hide una sef under this roof for this campus. Una come dey do as una no know wetin dey happen. Okay.
See, I go find out. No be.
Láyé bá fi gbé ta nígbà tó ṣíra ẹ̀ lọ́nà tán. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́.
Ọládìméjì.
Ìkìlọ̀ iyùn
Ọládìméjì. Sir. Ọládìméjì.
Láti mú báyìí sir.
Ẹ̀mélòó mo pè é?
Ẹ̀mẹ́ta ni sir.
Ọ̀kàrẹ̀, jókòó.
Ènìyàn gbọ́ kìlọ̀.
Sórí iye kan alábàáwọn ojú mẹ́ta lọ.
Adé ń jọba pẹ́ lórí.
Ìjàpá yánníbo àti rere. Ìtumọ̀ ẹ̀ ni pé o ò lẹ́nìkan kan àfẹ́mi náà. Àdẹ̀fọ́ lọ́hùn. Higher institution ló ń lọ, Ọládìméjì. Higher institution is another world, another continent, another society entirely. Oríṣiríṣi ló máa bá pàdé ńbẹ̀. O láti mọ ọmọ ẹni tó ń ṣe. O láti jẹ́ kó rí ẹ pé because you have the good, the bad, even the ugly. Ó wá kù sí wọ lọ́wọ́ láti jẹ́ kó rí tiẹ̀ pé kó mọ ọmọ ẹni tó ń ṣe. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ẹni tí ò bá lẹ́ni tó máa pè kì í dákú o. Tó bá dákú, á yàmọ̀ kú pátápátá ni. Ó túmọ̀ sí pé o ní láti ṣọ́ra ẹ gidi. Ìwé ni mo rán ẹ lọ kà o. Mi ò rán ẹ lọ sí club o. Ìwé ni mo rán ẹ lọ kà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣàṣeyọrí. Anything tó bá nílò, mo gbàgbọ́ wípé Ọlọ́run tó ti ń bá mi gbé látọjọ́ yìí, Ẹ kò ní padà lẹ́yìn mi. Nǹkan tó bá ti nílò, ìwọ sọ fún mi, Ọlọ́run á ṣe é. Ṣé o mọ̀ pé tó bá forí tì dópin, Ọlọ́run máa ń gbàlà aláṣeyọrí iná máa ń yìn, wọn kì í yin aláàbọ̀ṣẹ́ o. Wọ́n náà wò ìgbà tí ẹ̀gbọ́n mi ti ṣaláìsí tó ti wà lọ́dọ̀ mi àti màmá ẹ̀ táwọn náà ti ṣe mọ́ ṣe ṣe tó yẹ pé tí mo ti ń rí ẹ bọ̀ báyìí sìn, tó bá wá jáde iléèwé léyìí, tó parí ẹ̀kọ́ ẹ̀, ìgbà yẹn la tó lè gbóríyìn o.
Ojú ayé ń pọ́n tọ̀tọ̀ ẹni
Tó bá ṣàṣeyọrí, ìgbà yẹn lèmi náà tó ṣàṣeyọrí. Torí náà má bà mí lójú jẹ́ o. Má dẹ̀ fi nǹkan kan pamọ́ fún mi. If you see anything strange, kó tètè jẹ́ kí n mọ̀. So má squander effort mi o. Ọlọ́run á lè ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run á dúró tì ẹ́, wàá ṣàṣeyọrí. Má fi nǹkan kan pamọ́ fún mi. If there is anything tó strange sí ẹ, let me know. A lè mọ nǹkan tá a máa ṣe lásìkò. Má fi nǹkan pamọ́ fún mi o. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, nǹkan tí mo rán ẹ ní kó lọ kọjú mọ́. Kó mọ ọmọ ẹni tó ń ṣe. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ṣé gbogbo nǹkan tó need ni o ti pack? Alright. ATM ẹ ńkọ́? Very good. Èmi náà á fi kankan, máa tún fi kankan sí account ẹ so that you be okay. Mo fẹ́ kó ojú o, má bójú mi jẹ́ o.
Daddy, èmi kọ́ máa fàsìkò yìí promise yín pé mi ò ní disappoint yín, sir.
I will appreciate that. O ṣé. Ọlọ́run á túbọ̀ máa.
Mo ti ń lọ nìyẹn.
Ọ̀dà náà. Okay.
Má bínú jọ̀ọ́, lọ sùn.
O ṣé gan, má ṣùgbọ́n o ṣé gan. Ẹ alpha, báwo ni àmì tí notice ẹ ní campus yìí for a very long time. Ṣó máa ní ìbálẹ̀ kémi àti ẹjọ́ wa, understand?
Bí ọkùnrin ṣe máa ń sọ náà nìyẹn.
Má worry, just give me a try jọ, ṣùgbọ́n jọ.
Mo ti gbọ́, kò sí problem.
Ibo ló wá lọ sìn?
Mo lọ restaurant.
Ṣé o máa ṣe mi lè fún ẹ lunch?
As in, o fẹ́ gbé mi lọ jẹun?
Ẹ jọ.
Okay, no problem.
O ṣé gan.
Nígbà tó ṣíra ẹ̀ lọ́nà tán. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yan fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Láyé bá fi gbé ta nígbà tó ṣíra ẹ̀ lọ́nà.
Good day, class. Good day, sir. Well, I am not here today to lecture you guys. Mo kàn wá kìlọ̀ kékeré fún yín. Gbogbo yín ṣe mọ̀, exam yín ti wà lójú ọ̀nà. I only come here to warn you guys. My own little advice and a little warning for you guys. Ẹ ka ìwé yín dáadáa, ẹ ka àwọn handout yín so that ẹ bá ṣe exam kò ní sí kí ni fún ní exam malpractice. I'll make sure wọ́n lé ẹni jáde ní school. That is my own warning and my own little advice. And Sandra.
Yes, sir.
See me in my office.
All right.
Okay?
Gbẹta nígbà tó ṣíra ẹ̀ lọ́nà tán. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yan fàǹdà pẹ́. Ìkìlọ̀.
Yes, come in. Sandra, Sandra. Báwo ni? Jókòó, jókòó. Okay.
Ẹ ní kí n wá rí tí máa ṣe tán class.
Yes, mo ní kó rí mi. Sandra, o kàwé ẹ o, o kàwé ẹ o. O ní láti mọ nǹkan tó ń ṣe. Ẹni tó mọ̀wé, òun ló mọ̀wé. Àwọn Ọ̀nà owó yẹn gangan gangan báyìí ló ṣí sílẹ̀ fún ẹ. O dẹ̀ ní láti tún ọmọlúwàbí ẹ ṣe. Ṣùgbọ́n láìsí yẹn, it's a sorry case. Má bínú.
Sir, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mo really understand, but tí nǹkan báyẹn bá ń ṣẹlẹ̀ láàrin èmi àti yín, kò ń ṣe nǹkan tó yẹ kó wọ́n ké sí kẹta máa bá a gbọ́. Ṣé mo pé nǹkan ìdọ̀tí ni, kò dẹ̀ kó nǹkan báyẹn máa ṣẹlẹ̀ láàrin èmi àti yín. So ẹ dẹ̀ má yẹ kó ba career mi jẹ́.
Sandra, ṣòrí, wọ́n máa ń sọ kinní kan, wọ́n á ní alátiṣe òun ló mọ àtiṣe rẹ̀. Sórí nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ now, ìwọ fúnra ẹ sọ fún mi pé o ní boyfriend. Ó dẹ̀ ní bó ṣe máa ń ṣe ọmọlúwàbí sí boyfriend ẹ. That's what I'm asking for. Ah ah. Well, it's up to you. No, ọwọ́ ẹ ló kù sí. Lọ rò ó, lọ ro nǹkan tí mo sọ fún ẹ dáadáa. Then, go understand. Kó wá fún mi lésì. I'm at your service anytime. Sandra, Sandra.
All right, sir, mama.
All right, all right. Ah, Austin, ṣé kò sí?
Kò sí wàhálà, sir. Lánàá ni Sandra bá mi campus pé ẹ̀yin àtàwọn pé ẹjọ́ ní issue kan tẹ̀lé ọ̀rọ̀ pé ọ̀rọ̀ kan tẹ̀ ń bá wọn sọ. But bó ṣe bá mi sọ̀rọ̀ lánàá ni pé ọ̀rọ̀ tẹ̀ ń bá sọ yẹn kò sí in mood, as in kò wú látọkàn fún nǹkan tẹ̀ ń bá yẹn sọ yẹn, sir. Mo rò pé mo jẹ́ ọmọ kan tó súnmọ́ yín, ó sì ń sà tẹ̀lé láìpẹ́ lọ́yẹ̀ kí n ní àǹfààní àti wá bá yín, sir.
Austin.
Sir.
Ṣó rí ẹ pé?
Sure, sir.
Ṣé torí pé mo ti fún ẹ ní grace yẹn, like, I pick you like a brother, right? Pé okay, o kò lè wá ló fún ẹ ní effrontery yẹn láti barge into my office. And now wọ́n bá mi sọ pé mo bá Sandra sọ̀rọ̀. Ṣé Sandra dárúkọ mi fún ẹ?
No sir, bóyá bá mi sọ̀rọ̀ ẹni mo kò òkè kẹ̀kọ́ tí ex matter yẹn, because mo rí pé mo lè bá yín sọ̀rọ̀.
Austin.
Sir.
You are in this campus láti kàwé and pass successfully.
Yes, sir. Very sure, sir.
Má jẹ́ kí ọmọ kankan tẹ́ ẹ̀ tán from nowhere. Ìyá ọ̀tọ̀, bàbá ọ̀tọ̀ ló bí yín. Má jẹ́ kó dá career ẹ̀ dúró. Alright?
Okay, sir.
That's my advice for you.
Thank you very much, sir.
You're welcome.
Ẹ̀yin boys, èmi ni mo pè yín. Mo fẹ́ fún yín ní advice. Èyí tó bá pass nínú class mi, màá pass ẹ̀. Èyí tó bá dẹ̀ fail nínú yín, màá fail ẹ̀yin. Advice tí mo fẹ́ fún yín nìyẹn. Ẹ máa lọ kàwé yín. Ṣé ẹ gbọ́? Good day.
Tèmi, mo kíra fáwọn tèmi, àwọn tèmi respect fáwọn tèmi, wọ́n mo júbà fáwọn tèmi big time lórí títì. Àwọn tèmi ṣá sáwọn tèmi, àwọn tèmi mo kíra fáwọn tèmi, àwọn tèmi respect fáwọn tèmi, wọ́n mo júbà fáwọn tèmi big time lórí títì.
Ó ga ọ, lecturer Lawal kẹ̀. Ṣọ́ ti wá kú náà nìyẹn ni? Ọ̀rọ̀ school yìí má dẹ̀ wá sú mi báyìí o.
If I enter hostel lásán, ó jọ obìnrin, I dey hungry, I no wan do anything. Wait, wait,
No be obituary.
Wetin dey write, you dey ask me again. Babe, but wait, me ò understand o. Ah.
Ṣé wọ́n ti kú ni?
Mami, no be. Báwo ni màá béèrè ewu tá àjọ ọdún wọn lálẹ́ àná kọ́ ni? Ó tún ń sọ fún mi pé wọ́n ti kú.
Mo gbọ́dọ̀ béèrè náà.
The same compound, ah, it's not possible. I don't.
Kò lè jẹ́ lecturer.
Wọ́n pèsè wọn ni ná, but
Ó já máa lọ.
I don't think. Ó tojú sú mi o, èmi o.
Ga o.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Ah.
Obituary.
I'm alive. Mo alive now, mi ò kú now.
But sir, obituary yín lélẹ̀, sir.
I can see, mo rí everywhere. Look at it here. Come closer.
Yes, sir.
Jọ, o tún sá fún mi náà.
Mr. Lawal.
Yes, èmi ni.
Ẹ má dẹ̀ dúró, sir. Ah, Mr. Lawal. Mr. Lawal.
Come.
Ọmọ sọyọ sí. Gbà, lọ sí OGD hall. Kó lọ gba 60,000 wá fún mi lórí ATM bẹ́ẹ̀, má pẹ́.
Okay. Okay. Mommy. One thing is
What is it?
I need 3K to get that 5,000 school.
3K again?
Eh, no, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún wa ká get there ni.
But I gave you 5,000 2 days ago.
No, I know, but ìjẹta nìyẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ yẹn fún wa sí ni.
Ó dáa, add your 3,000. But má jẹ́ kí n gbọ́ news tí ó dá nípa ẹ̀.
What? Yeah, I about it.
Okay.
I love you, Mom.
Thank you. Love you too.
Bye.
Yes, ma.
Ah, Miss Olusoji.
Yes, ma.
Mr. Lawal.
Yes, ma.
Ẹ rí àwọn obituary tí wọ́n lẹ̀ kiri ní school.
Ma, ó surprise èmi náà.
Lawal, Why are you backing me?
Yeah. Actually, ma, ìgbà tí mo rí àwọn student tó ń sá fún mi nínú gbogbo ọgbà náà, I was so surprised, ma. Then, mo dẹ̀ mọ́rọ̀ àwọn tó máa ṣiṣẹ́ yìí, ma. Mo mọ́rọ̀ àwọn tó máa ṣiṣẹ́ yìí. Ó dá pé àwọn ọmọ tí mò ń fún ní iron hand yẹn, because during examination hall, tó bá ṣe malpractice, I make sure they serve the normal punishment they are due to serve. So probably bóyá àwọn náà plot gbogbo kìíní, ma, I don't understand, ma.
But this is too much. So àwọn ọmọ yìí burú to the extent pé wọ́n á máa lé obituary ẹni tó ṣì wà láàyè.
Gidi gan.
Very, very much.
So wọ́n lè go to this extent. Well, Mr. Lawal.
Yes, ma.
Just continue what you are doing.
Thank you, ma.
I am going to see to the end of this thing.
Thank you very much, ma. I really appreciate, ma.
Anything tó wà lẹ́yìn ẹ̀, I'll fish it out. You can go back.
Thank you very much, ma. Ẹ jọ̀ọ́ ma, ẹ bá mi.
Má worry.
Ẹ jọ̀ọ́ ma.
Tó bá fi sẹ́nu. Out of my class! Jáde kúrò nínú class mi.
No like this way. You no know where we put you. You na strong exco member. You no know as you dey do. You come dey do like oti. Oh, but you gallant, you get the whole physique now. Ah, you no like all this way na, abi which way? Abi you know the language na. Jọ pave way jọ.
I no get mind for all this thing, abeg. No na put down for me, I no get the mind, abeg.
Gbọ́ mi.
I dey hear, mo ń gbọ́.
I dey follow you talk, you just dey do mẹ̀mẹ̀mẹ̀. Tó fẹ́ dẹja àrọ̀ mọ́ wa lọ́wọ́ ni? Ẹja àrọ̀ ló ń yọ́ bọ̀ náà, ṣó mọ̀ ni? Wọ́n máa ṣe bí ẹja àrọ̀, máa fi ẹ́ ṣe pepper soup ni o, ó yẹ. Ó jára ẹ̀, má sọ̀rọ̀ ẹ̀ di bọ̀lọ̀, ó yẹ.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
Wo èrè wo èrè, ata ni jọ sir. We be mates na, kí ló ń ṣe lé? Wọ́n bọ̀bọ̀ yìí ti gbọ́ jù. Ẹ wò, wàá ṣe mí jọ.
Ìdáyé kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Àti gbà aláyé ti gbà, aláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Aláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Aláyé kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Àti gbà aláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú.
Òzó lọ. Òzó lọ. Òzó lọ.
Kí ló ń ṣe? Tó ń ṣe bí òtè. Mo ní kí ó dìde. Gbogbo ṣe ń ṣe. Sún mọ́ lọ́jọ́ ọ̀rọ̀.
Òzó lọ.
The greatest.
Òzó lọ.
The greatest.
By the power conferred in me and the authority invested in me, as the number one don of this Ozone Law, I hereby welcome you to this campus.
Greatest.
Ozone Law.
The greatest.
Confirm. Confirm.
Gbé wálẹ̀.
Bẹ́ẹ̀rẹ̀.
Lọ síbẹ̀. Lọ síbí. Gbọ́ yóò ṣí ẹ.
Ozone Law.
The greatest.
Ozone Law.
The greatest.
By the power conferred in me and the authority invested in me, as the number one capo of this arena, I hereby welcome you to this garden. Ozone Law.
The greatest.
Ozone Law.
The greatest.
Àti gbà aláyé ti dáyé. Sọ́mọ òòzùn tó lórí burúkú. Àti gbà aláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó lórí burúkú. Àti gbà aláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó lórí burúkú. Àti gbà táláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Àti gbà táláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Àti gbà táláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú. Àti gbà táláyé ti dáyé, kò sọ́mọ òòzùn tó ṣorí burúkú.
Ìkìlọ̀ Jájòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyàn.
Hello, sir.
Hello, Sani.
Sandra ni, sir.
Oh, Sandra.
Bẹ́ẹ̀ sir, bẹ́ẹ̀ sir.
Báwo wá ni? And mo rò pé ó ti wà in the mood pẹ̀lú mi báyìí.
Mo ń bẹ̀ yín ni sir, mo ń bẹ̀ yín ni sir, kẹ́ má bà career mi jẹ́.
Oh, serious at all? Oh, serious? Oh, serious.
Hello, sir. Hello? Hello?
Ẹ̀hẹ́n. Kí lẹ fẹ́?
Olúsọjí, ìwọ lé mi class, o dẹ̀ fail mi. Ìwọ wí bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọwọ́ tó fi mú eraser tó fi fail mi, ọwọ́ yẹn wàá fi mú biro, wàá fi pass mi. Torí pé àwa mọ̀ ẹ́ o, ọ̀kadà ló gbé wá school lẹ́nu. Ìwọ àtàwọn òbí ẹ lẹ́jọ́ ń gbé. Tí salary tó ń gbà tó bá tẹ́ ẹ lọ́rùn, ó máa dáa kó ṣe ohun tó yẹ kó ṣe. Àwa ò ní kó má sọ fún VC o, àbáwọn lecturer tó kù. Àmọ́ tó bá fẹ́ràn ara ẹ̀, do the right thing.
Miss Olùsọjí, ẹni tó bá fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀ ni o. Ẹni tó bá dẹ̀ kórìíra ìbáwí, bàbá ńlá ẹranko. Olùsọjí, tẹ́ bá ṣe normal, tó bá wẹ̀ kó gbọ́, tó bá dẹ̀ wẹ̀ kó má gbọ́.
Ọ̀rẹ́ mi, báwo ni?
Dáadáa ni.
Kí ni àwọn ọmọ ẹranko, àwọn ọmọ olódo tí wọn kì í jókòó sí kíláàsì, kí ni wọ́n ṣe lọ́fíìsì?
Wọ́n wá bẹ̀ mí ni fún exam wọn tán fail.
Ẹ̀bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Má dá wọn lóhùn, má gbọ́ ẹ̀bẹ̀ wọn kankan. Àwọn tí wọn kì í jẹ́ jókòó sí kíláàsì náà wá ń bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ kí náà ń bẹ̀?
O tiẹ̀ trust mi, gbẹ́bẹ̀ kẹ̀, mi ì tiẹ̀ lè gbẹ́bẹ̀ wọn láéláé.
Ó better, ó better kó má gbẹ́bẹ̀ wọn. Bàdíwẹ̀ máa lọ rántí wọn. Mo kàn ní kí n yà kí ẹni jàre. Má gbàgbé meeting ta ní pẹ̀lú VC later.
Ah, mo rántí, màá bá yín bẹ̀.
Ok, ẹ sáré jáde kan ní branch yẹn.
All right.
Later.
Ah! Tèmi bá mi. Àṣé kò síṣẹ́ tí ò léwu. Ah! Ta ni mo fẹ́ pè báyìí? Ta ni mo fẹ́ pè?
Guys, àwọn náà wà ní class ẹ̀, àwọn náà wà ní class ẹ̀, inú bàbá yẹn ń bí mi. Mo ṣe wọ yẹn, inú ẹ̀ ń bí mi.
Òní náà ló máa gbọ́jọ́ okú ẹ̀ náà, ó kéré.
That's the hot now. That girl, we don too tey for the girl matter. Wetin you reason?
Ọmọ.
Kò pariwo.
Blend that thing.
Ọmọ, báwo lọmọ kékeré kan kọ́ máa organize girls?
Ẹnu ayé ń fojoojúmọ́ búbàjẹ́ nígbè. Kí ló ń payé?
Ọládìméjì.
Ọkọ ẹ̀ náà làwa rí o. Ọkọ ẹ̀, ìgbà tí mi lọ sọ ẹ̀yin náà lẹ bá mi sọ̀rọ̀ pé mi ì gbọ́dọ̀ fi nǹkan kan pamọ́ fún yín sà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sà. Ilé ìwé tí mo wá dé sìn, ọ̀rẹ́ mi lélẹ̀. Mo tí mi fojú jọ ń school ni. So mi ti bá sọ̀rọ̀ gan, sọ àti jọ wà gan. But nǹkan tó wá ṣẹlẹ̀ nílé mi tẹ́, ó ṣáà ń disturb mi ní òun fẹ́ wá mọ àwọn òbí mi, òun fẹ́ wá mọ àwọn òbí mi. Ló fà á tí mi ṣe mú wá sọ́dọ̀ yín lè náà.
Òótọ́ ni, kárí ni lóde ò dàbí ká bá ní délé. That's lovely. Kí lorúkọ tiẹ̀?
Títí Láyọ̀.
Ṣé ìwọ ni mò ń bí ni?
Ẹ má bínú sà.
Títí Láyọ̀ ni sà.
Lovely. And what's your discipline?
Accounting, sir.
That's good. That's good. Ṣé o rí Ọládìméjì tó ń wò yìí? Èmi ni uncle ẹ̀. At the same time, èmi náà ni bàbá ẹ̀. So, he's my very good boy.
Ó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, sir.
Ọ̀kàrẹ̀. Ọmọ mi dáadáa ni, ọmọ dáadáa dẹ̀ ni, ọmọ dáadáa. And mo dẹ̀ sure pé ẹni tó náà máa bá rìn, ọmọ dáadáa ni. Now let me tell you something, my dear. Ṣó rí ọkùnrin tó bá lè mú obìnrin ní pé ká lọ lé wa, wá lọ mọ àwọn èèyàn mi, ó túmọ̀ sí pé ọkùnrin yẹn serious pẹ̀lú relationship yẹn. Ìwọ ni kó má wá bà wá ara ẹ jẹ́. Ó dẹ̀ ti mọ èmi, ó ti mọ̀ mí nìyẹn o. Èmi ò kí ń rí kíní mi ò rí mọ́. You understand? Feel free anytime tí ó bá ṣẹ̀ ẹ́ àbí tó ṣe nǹkan tí ò tẹ́ ẹ lọ́rùn. You are very free to come here. Ilé nílé ẹ̀, wá sọ fún mi. Tàbí tó bá jẹ́ pé o dẹ̀ busy ní school, a máa fún ẹ ní nọ́mbà mi kó tó kúrò níbí. You call me on phone. So mo ti ń rí ẹ gẹ́gẹ́ bí ọmọ mi. Tó bá wá jẹ́ òun náà ló fẹ́ hùwà kan tí ó strange, tó ṣàjèjì sí ẹ, kó tètè jẹ́ kí n mọ̀, yálà kó fẹ́ ṣẹ́ ara ẹ̀ Kó tètè jẹ́ kí n mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àdáṣe wa trust mi mọ́.
Ẹ mọ ògùn yẹn bí ìyẹn kọ́. Ò jẹ́ kí n sọ fún ẹ di méjì, you are not God. Ọlọ́run nìkan ló perfect. Èèyàn ò dẹ̀ kí ń ríra ẹ̀. Ṣùgbọ́n that is why tó máa fi sọ pé two good heads are better than one. Tí wọ́n bá ṣe mistake tó mọ̀, o lè máa ṣe mistake kó má mọ̀. Òun tó ń wà lẹ́gbẹ̀ẹ́ á tètè pè ẹ́ ṣàkíyèsí. The same thing applies òun náà. Tó àpò òun náà ló ṣe mistake, wàá correct ẹ̀. Ṣùgbọ́n èmi ti wà láàárín yín gẹ́gẹ́ bí àgbàlagbà láti ṣàtúnṣe. Èmi ni mo jẹ́ aláfisùn òun tí wọ́n bá ṣẹ̀. Èmi náà la aláfisùn ìwọ láti bá a sọ̀rọ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín. But one more thing, I want both of you to face your studies very well. Nígbà tí ẹ bá jáde in flying colours, nígbà náà ni afẹ́fẹ́ ra àfẹ́ra wa ní gbogbo ẹ̀ máa bọ́ sí rọrùn. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́.
Ayé òbínú ìrírí ló máa yẹ.
Ọlọ́run á wà pẹ̀lú yín. So ẹ jẹ́ ọmọ dáadáa o. It's all right.
Ayé fọ̀nà lẹ̀ lọ gbàgbó.
Jọ̀wọ́ ilé àwádùn nígbà mi a máa ń dáná fáwọn ìyàwó wa.
Láyé bá fi gbé ta
Maybe you going to cook for her or you lead her to the kitchen. Ẹ ṣáà ṣe tó bá wù yín.
Mo kàn máa ń mú lọ, máa ń mú lọ.
Ọ̀gá o, Tóyọ̀sí. Lẹ ń jẹ́ yẹn o. Lẹ ń jẹ́ yẹn o.
Tóyọ̀sí. Tóyọ̀sí, tàṣíjọ wà department lánàá. Àṣírí à.
A jọ wà ní lecture room.
Ọ̀gá bí ó ṣe kú lélẹ̀. Kúlẹ̀
Lẹ ń jẹ́ yẹn. Ìyẹn tó yẹ pàjọ wà class lánàá. Àjọ gba lecture láwa
Tó ti pa ọ báyìí.
Ó lè àwọn
Ọmọ tó lọ báyìí.
Ẹ́ shit lè lè Ciao, ciao. Ah.
Tóyọ̀sí! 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 Ah!
Take it. Take it.
Oh, what have I done? Ta ni mo ṣẹ̀? Ta ló ṣerú eléyìí fún mi? Ah!
It's okay, it's alright.
Pẹ̀lú gbogbo wàhálà mi nínú iléèwé yìí, ṣé nǹkan tó yẹ kẹ́ fi sọ fún mi leléyìí?
Sùúrù ma.
Sorry, it's okay,
It's okay.
Hello, please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I want everybody kẹ́ padà sí class yín sìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, right away, now, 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 now. Leave this place now. Mr. Adele, ẹ jẹ́ ká wá bá get ambulance. Let's just pack.
All right.
Tóyọ̀sí. Ọmọ tó rẹwà tó.
Debbie, kò tẹ̀ wá máa wo o. Arọ́ fún mi sí kú ọmọ ọ́fíìsì yẹn tó dé o. Orin ló dẹ̀ ṣe o.
Tá máa ṣe tó máa di bímọ wa lọ́wọ́, kọ́ lọ́wọ́ má jẹ́ ká ṣe. Débi ara fún mi.
Anything máa jẹ́ kí n ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn bad boys nínú school yìí. Cancel out. Fine, it's fine, it's okay.
Tóyọ̀.
Má ṣe o.
So I'm not going to see her again.
Tẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́.
Yes, come in.
Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́.
Oh, Sandra.
Ìkìlọ̀ èèyà.
Ọkùnrin ká sùn.
Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Jẹ́ àpérò
O ò ní problem kankan nípa courses ẹ. Tilẹ̀kùn yín, tilẹ̀kùn yín. O ò ní problem kankan nípa courses ẹ. Má worry. O ò ní láti ṣe nǹkan kan. Even àwọn other lecturers náà, o ò ní problem pẹ̀lú wọn. Sandra, Sandra. Ah? Sandra.
Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó.
Má jẹ́ nǹkan Èmi gan máa tọ́jú ẹ̀rù á bá ẹ̀. Pẹ̀lú àwọn courses ẹ, ò ní problem. Ah, wo tètè ní. O ò ní. Sandra, gbogbo bí bó ṣe tóbi tó yìí. Èmi nìkan mo ń gbé bí mi ní problem at all. Kò jẹ́ ká sáré jọ ṣe fídíò.
Ènìyàn gbọ́ kìlọ̀. Ojú ayé ń pọ̀tọ̀tọ̀.
Kí ló nonsense?
Ẹ Mr. Lawal. Kí ni nonsense yìí? Ó yá tán! Ọdún síwájú. Máa fi wọn gbó ẹ̀jẹ̀, máa fi stay gbogbo ẹ̀. Sandra! Bọ́ síbí sọ.
Take it easy.
Nǹkan tí wọ́n ní kò ṣe ní kò ṣe.
Sandra, mo ní kò.
Ó yá! Sọ fún mi, are you stupid? What's all this rubbish? Kí gbogbo nonsense yìí? Kí gbogbo òṣì yìí? Are you stupid?
Má bínú, má bínú.
Ilé ayé yìí, kí ni fẹ́ ṣe sọ́rọ̀ àwọn people ṣá?
Ojú ayé ń fojoojúmọ́ ṣògbére.
Sọ fún anybody. Ah!
Ẹnu ayé ń fojoojúmọ́ bú bàjẹ́ nígbè.
Tí n bá dẹ̀ ṣe kí Kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
Kí ló ń payé lẹ́kún ẹ̀jẹ̀ àpèrè?
Ṣé ìwé mi sọ fún ọ̀pọ̀ yóò ṣe sọ?
Ọ̀gangan ìbò láyé ń gbà kó jàǹbá. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀
Wo Títí, jẹ́ kí n máa padà sí hostel. Ẹ má pẹ́ mi báyìí.
O ṣé gan, thank you very much.
Kó má kó
Kí ló dé, kí lè wà ní Sọjí ń wá káàkiri lálẹ́ yìí?
Òun bèèrè lọ́wọ́ mi pé kí ni mo wá káàkiri. Ṣebí òun náà ni mo wá. Mo jẹ́ ní kí wá wọ ẹnu school ní wọ́n á ní kí n má dá wá pé ilẹ̀ ti ṣú, pé kóun sìn mí ló ṣe sìn wá sí ibà.
Ẹ má worry, tí n bá dé hostel máa fi ṣe ìṣọ́.
Kí ló wá ṣe tó wá dá ronú tó wá ń ronú báyìí? Bá ṣe ń bọ̀ ni mo ti ń wọ̀ ẹ́, kí ló ṣe ẹ́?
Ìrònú mi àti ẹ náà ni bí gbogbo ẹ máa ṣe dá náà ni.
Ojú ayé ń pọ̀tọ̀tọ̀ Ẹni
Òun ronú. Kí ló ń rò? Kí ni problem ẹ?
Ayé ìrírí ló
Ṣé o mọ̀ pé o ní láti ronú? Ṣáà fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé gbogbo ẹ̀ á da lágbára Ọlọ́run. Ṣé o ti gbọ́? O rántí nǹkan tó sọ fún wa, wọ́n ní kàkà ló wà ká jẹ́ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, ká má ronú. Ṣé o ti gbọ́?
Láyé bá fi gbé ta nígbà tó ṣíra ẹ̀ lọ́nà tán.
Má ro anything. Mi ì like bó ṣe wá dájú kò sí ibà, ilẹ̀ ti ṣú. Jẹ́ ká kúrò níbí báyìí, ó ti dúdú jù, jẹ́ ká lọ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ ee.
Ìsọ̀tọ̀ yìí dílé ìjọ. Wá síbẹ̀. Ìgbà ṣe bí pé kí ni bá lọ gbọ́ wèrè bẹ́ẹ̀ máa kó pọ̀ tí fún ẹ. Àríyá.
Àfọ̀rí wọn yà.
Àwọn pẹ̀lú wa máa ṣe bẹ́ẹ̀ náà.
Forí mi.
Máa ṣe ó láàdùn àwọn ọmọ àwọn tó lọ́kọ̀ ṣẹlẹ̀ ní campus. Turn around jọ. First. Ace, go to. Tire. You do this one.
Àwọn sílẹ̀ kò ṣe.
Ace, Otu. Ace, dábàá ẹ̀ ló yà wòlé. Turn your back.
I mean, I mean ice.
You do any, I go kill you for here wey you dey now. You dey craze.
I mean na ice.
Turn your back, you dey craze.
Má yìnbọn, má yìnbọn.
Ace, ìsọ̀rọ̀sọ̀rọ̀.
Má yìnbọn.
Ọkọ fi rà. Ẹ mú ọwọ́ yín ẹsìn ẹ sùn.
Kí n sọ wọ́n.
Ace, Otu, cooperate. I sabi you do anyhow, I go burst your brain for this where wey you
Jọ, jọ, má yìnbọn. Ṣáà gbé bí ní lọ́ọ́ ṣe
Just fucking
No fall. Má yìnbọn, má yìnbọn. Abeg, no shoot, no shoot, no shoot, abeg. Abeg, abeg, no shoot.
Ace.
Hobson, Hobson, kí ló ń ṣe ẹ́ gan? Mi dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ní campus láti jọ́ pé kó gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti lọ, ó ti lọ. Austin gan ló mú àbá yìí wá, èmi wà ní wọ́n wà. Ó mọ̀ bí tá a bá jọ wà, tá a bá jọ ṣiṣẹ́ pọ̀, gbogbo wàhálà yẹn ò lè máa ṣẹlẹ̀ mọ́ ní campus. Mi dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, dẹ̀ ń lọ agídí, kí ló ń ṣe ẹ́ gan?
Mama, kí ló ń ṣẹlẹ̀ náà? Ó bá ẹ sọ̀rọ̀ ń sọ òkun push. Mama, ṣe báyìí náà. I don follow you talk this thing say make you forget am. Ẹ ọmọ ìyá mi, gbàgbé náà. Ìwọ náà number one, àdí méjì náà number one, Hopsy. Gbàgbé, máa ṣe báyìí náà. Ọmọ ẹgbẹ́ tó wà ní campus yìí ni. Àmì ò mọ nǹkan tí mò ń sọ ni. Ẹ yẹ kí omi tuntun rú kẹjà tuntun wọnú ẹ̀. Ọmọ ìyá mi, mú sọ́n pákó tẹ́ àbí ṣáwà bẹ́ẹ̀ ní tì ewé ńlá, ẹja gidi ńlá ńlá gidi. Ó ti yẹ wọn ò lè pààyàn tọ̀nà, ọmọ ìyá mi. Gbogbo àwọn lecturer tó kàn ṣe bí wèrè yẹn gan-an sí. Àwọn ọmọ bá máa ó ti yẹ báyìí máa settle ẹ̀. Ẹ ọmọ ìyá mi, gbàgbé náà. Let's be one. United we stand, divided we fall. Ó ti yẹ ẹ̀ náà. Ọmọ ìyá mi, tẹ táwọn ọmọ onídìí ńlá ńlá tó máa ń tẹ̀lé ẹnu campus ṣáà mọ̀ ọ́n. Ó ti yẹ mi, Austin kan máa ṣáà máa ọmọ ẹ̀ máa oh get. Ọmọ ìyá mi, gbàgbé náà. Jẹ́ ká jọ wà, ó ti yẹ. Màmí, abeg, Swahili, Hopsy, ó pọ̀ jù.
Bá dọ̀là,
Yà, ilẹ̀ àmọ́ ó pọ̀ jù.
Àwọn tèmi ń gbére wọlé, wọ́n gbére wọlé. Àwọn tèmi kọ́lá wọlé, wọ́n kọ́lá wọlé. Ọlá ti jí mọ́ mi o, yeah. Ọlá ti jí mọ́ mi o. Kí ẹ mọ́sá, kí ẹ mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́, kí ẹ mọ́sá. Kí ẹ mọ́sá, kí ẹ mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́, kí ẹ mọ́sá. Kí ẹ mọ́sá, kí ẹ mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́, kí ẹ mọ́sá. Kí ẹ mọ́sá, kí ẹ mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́, kí ẹ mọ́sá. Ọlá ti jí mọ́ mi, jẹ́ ká celebrate, make we pop champagne. Àwọn tèmi ń gbére wọlé, owó mi ló wọlé. Jọ fún mi fàlẹ́dì, let me blow your money, I got it all.
I call her my shorty and my African baby. I call her my shorty 'cause the way she dey ready, dey drive bad guys crazy. The way she dey ready, dey drive bad guys crazy. Oya ọlọ́mọge ṣọlé wá, súnmọ́ mi kán kí mi balẹ̀ wá. Ìwọ gan mo fẹ́ dákun gẹ́ni wá. No time to waste, kákéré wá. Èrè ọlọ́mọge ṣọlé wá, súnmọ́ mi kán kí mi balẹ̀ wá. Ìwọ gan mo fẹ́ dákun gẹ́ni wá. No time to waste, kákéré wá.
Baby girl, be my boo. Tóyin ní mímí kí ṣe Chinedu. Máa tọ́jú ẹ, onídúdú. Arẹwà olójú come and do. Guys fẹ́ jẹ́ bí ti kílìṣì. Má dá wọn ló ń sọ pé kí nìdí. You're my hero and my fantasy. Ṣe recipe fún mi kó tún dẹ́tẹ̀ sí. Let's be five and six like Noodle C. Give it to me, be the Casey. Màmú ẹ gara bí kábíyèsí. Every new year àti kérésì. Wanna chop you like sugar cane. Chop you the dough like Diamond Crane. You're the only one making me insane. Your touch and smiles, where's my pain?
She be my fine, fine, fine lady. I call her my shorty and my African baby. I call her my shorty 'cause the way she dey ready.
Good evening, everybody here. I'm happy to have everyone here tonight. Unity. Progress. The unity. Progress. Unity. Progress. Ọmọ inú dùn lálẹ́ gan fún nǹkan tó ṣẹlẹ̀ nígbà lálẹ́. Because inú campus wọ́n ti rò pé àlejò wa mọ̀. But if I go see anything for this place tonight, eh, ẹ̀yin tèmi. Make everybody silent, make dem hear wetin I wan talk, because I dey too happy for this night. Inú kan dùn mi, I no know why. Ẹ̀yin tèmi, ó ti yé yín. But before anything, I would like to call on number one, the Ozone Lord. Number one.
Ẹ sáàbì ọlọ́pẹ̀ ni ẹ iye yín ẹ̀yà náà ṣùgbọ́n bébí wa kọ́fí máa tẹ́jú wa.
The next person I have to call on now, number one, the Oka girls for this campus. Make you show her place now. Move now. Abeg. Forget about pass now, abeg na, make you stand up. Gbàgbé délé tó ṣẹlẹ̀. Wetin happen don happen. Forget about that one. You no have time. Abeg, wetin dey sup now? You don matter this thing now, you don settle am. Make e go like that. Una no understand? Don go, don go, no be that. Number one, clear, abeg.
Number one. Everybody get down on your knees. Officers, arrest Dimoji and Mogbe right now.
Kí ló ń payé lẹ́kún ẹ̀jẹ̀ àpérò ènìyàn? Ọ̀gangan ibo láyé ń gbà kó jàǹbá. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ ee.
VC, ẹ rántí ní ọjọ́ kìíní àná tí ẹ invite mi wá sí ọ́fíìsì?
Ah, my DPO, you are highly welcome. Inú mi dùn pé mo pè yín, ẹ dẹ̀ jẹ́ mi. My lecturers, ẹ meet DPO community wa.
You are welcome, sir.
Èrèdí tí mo fi fẹ́ kí àwọn lecturers mi tó wà lórí ìjókòó wà mí kò ju wípé àwọn mẹ́ta yìí ni mo ṣì ní trust kékeré nínú ẹ̀. Mi ò wá fẹ́ kí nǹkan tí mo fẹ́ ṣe yìí kó má ṣojú wọn. Mo dẹ̀ nígbàgbọ́ pé ohunkóhun tá a bá sọ níbí lẹ́nìí láàárín àwa mẹ́rẹ̀ẹ̀rin àti ẹ̀yin fúnra yín, kò sí ẹ̀dá alààyè kan tó máa mọ̀ sí. DPO, ọ̀rọ̀ àwọn ọmọ school yìí ti sú mi. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n ń dá wàhálà sílẹ̀ lọ́tùn lósì níléèwé yìí. Mi wá lè sọ bóyá nítorí pé mo jẹ́ obìnrin, òun ló ṣe wòó pé káwọn kan máa dà mí láàmú ṣá. Àdèmẹ́ni tá a tún fọkàn tán láàárín àwọn lecturers, àmẹ́ni tá a fojú jọ láàárín àwọn students, àmẹ́ni tá a fẹ́ fọkàn tán, àti pàápàá àwọn òlú. Oríṣiríṣi letters òun ló wà bí tí n bá ṣí fún yín tí ò dẹ̀ lórúkọ. Mo fi wá wòó pé ọ̀nà wo ni mo fẹ́ gbà, ni mo fi wòó pé with your personality and your experience, ẹ lè assist wa. Ìdí rèé tí mo fi pè yín o.
Thank you very much, VC. Mo appreciate call yìí gan. And inú mi dùn sí. Ṣe rí ajá ìwòyí, òun náà ni ó mọ ipasẹ̀ ehoro ìwòyí tọ̀. Ohun tí à ń bẹ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fún náà nìyẹn.
Wípé tí wọ́n bá fẹ́ yan àwọn èèyàn sípò olórí, kí wọ́n rí dájú wípé èèyàn tó wà capable ni and kó dẹ̀ jẹ́ young chap tí ó lè handle situation. Ṣe rí cases like this kò ṣe ń ṣẹlẹ̀, a ti gbọ́ dáadáa. And nǹkan kan tí mo kàn fẹ́ sọ lórí ẹ̀ ni wípé níwọ̀nba ìgbà tí ẹ bá ti lè ṣe ohun tí n bá fẹ́, ó dá mi lójú wípé ká tó rí oṣù díẹ̀, gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ pé ó ń ṣẹlẹ̀ yìí, ẹ ní gbúròó ẹ̀ mọ́.
Ma, kí náà fẹ́ tí a ní lè ṣe fún wọn? Ṣebí láti assist wọn carry out duty ká lè achieve nǹkan táwọn fẹ́ ni. Àbí kí ẹni mo sọ yín, colleagues mi?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan àti àwọn lecturers gbogbo tí ẹ fi ọkàn tán, a ready láti support yín to any length láti pé achieve aims wa.
And mummy, nǹkan tí DPO bá fẹ́ ni kó sọ fáwa, àwa ready àti ṣe anything tó bá fẹ́. A dey promise yín mà, èmi àtàwọn lecturers wa tó kù pé we will never let you down.
Yes.
Thank you so much. DPO, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ kí n ṣe fún yín?
VC, Sherry, ẹ mọ̀ wípé níjọ́ yẹn mo pa òwe kan fún yín. Mo sọ wípé ajá ìlú òun ni ó mọ ehoro tọ̀. Àwọn guys lè ní agbára lóòótọ́ because mo gbọ́ ròyìn wọn, àmọ́ wọn ò lè ní agbára tó máa borí àwọn tí a train torí irú wọn. Sergeant Austin.
Yes, sir.
Fall out.
Ìkìlọ̀ iyùn jẹ́jọ́yè ó yàn.
Sergeant Kikelomo.
Yes, sir.
Thank you very much. Shori, I'm proud of you guys because ẹ really ṣe iṣẹ́ takuntakun. Despite all the risk they went through, but thank God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ já ẹ ṣe iṣẹ́ yìí ní àṣeyẹ, because a lot of guys la máa send undercover bẹ́ẹ̀ tó jẹ́ pé at the end of the day, ẹlòmíì ó máa ṣiṣẹ́ wá ní, ẹlòmíì ó máa bá lọ. But mo dúpẹ́ pé ẹ̀yin ò gbélé lọ, and I will make sure that I work towards your promotion.
Thank you, sir.
Thank you, sir.
VC, if there is anything you want to say, ẹ lè sọ, because tí a bá ṣe ń kúrò níbí báyìí, a máa ní láti lọ file case àwọn people, so they are facing the court of judge.
Thank you so much. I really appreciate your assistance. Ṣé rí pé mo sọ fún yín jọ yẹn? Mo ní tá a bá dẹjú sílẹ̀, a rí ṣètìlí nǹkan báyìí. Àwọn ọmọ tí wọ́n rán wá sílé ìwé, tí bàbá àtìyá jìṣẹ́ jìyà lórí ẹ̀ pé kí wọ́n lè ní ẹ̀kọ́, tí wọ́n wá sọra wọn di nǹkan pín, wọ́n wá joyè alọ́kó ló ń kígbe. Ṣáà ṣe bí torí pé mo ti jóbìnrin, mi ò lè ṣe nǹkan kan àbí? Ah, ṣé o tiẹ̀ rí ìtọ́jú mi jù fún eléyìí tó pè ní Lawal, a learned lecturer tí wọ́n fi ọmọ tì wípé kó máa tọ́jú ọmọ, ọ̀tọ̀ ní nǹkan tó fi wọ́n ṣe. And you, di méjì, ẹ̀gbọ́n ẹ̀ sọ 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 irọ́.
Ẹ ṣé o, mo sọ àbí mi ò sọ? Bá a kékékéké aké fún yán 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 báyìí, kò ní gbọ́. Ajá tó fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọmọ kékeré tá a bá ń bá wí tí ò bá gbọ́, tó ń warùn kì, ó ṣetán àti parun ni. Ẹ máa wo, kò ní ìyá, kò ní bàbá, èmi kan ṣo yìí náà ni o. Láti kékeré ni mo ti rèé rèé rèé. Nígbà tó fẹ́ wọlé ìwé, mo pè é, má rìn ìkìrìkùrìn, má kẹgbẹ́kẹgbẹ́, kò ní gbọ́. Ah, wọ́n máa ṣe di méjì. Ọmọ tó kó bá rè ló dùn mí. Ọmọ yìí ò mọ nǹkan kan. Ìfẹ́ ló ń ti eléyìí tó fi ń tẹ̀lé ṣó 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 káàkiri. Ẹ àìmọye ìgbà lọ́mọ yìí máa wá bá mi lé pé ìrìn di méjì òye ń nu ọgbà, ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Tí n bá pe ọmọ mi tí mò ń bá sọ̀rọ̀, á máa yí mi sébè, á máa yí mi sẹ́kúrò, á máa yí mi sébè, á máa yí mi sẹ́kúrò, á máa tọ́ ẹ̀, á rò pé mi lòun tọ̀ ṣọ́tọ̀. Ọyẹ́ ló máa kìlọ̀ fún nítorí ẹ.
Ẹ má tiẹ̀ lára yín lóògùn. Ohun tí yan pátí, ó ti yan ọ̀nà tó fẹ́ lò ó, ó ti yan ibi tó fẹ́ lọ. But I want to make it known to you, tá a bá sì rí ẹnikẹ́ni nínú yín tó sì ń plan láti máa hu ìwàkiwà, I will deal with you ruthlessly. And you lecturers, My eyes are on you.
They have spies.
Bó ṣe wà yìí, mo bẹ́ẹ̀ tí ní kinní kan. Kò sí iléèwé kan tó fẹ́ gbà yín ní even in the whole world. I will make sure you are all rusty. Lecturer Lawal, ah, inú mi ti ẹ̀ dùn, ó dàbí pé o kọ́ṣẹ́ vulcanizer. From now on, you don't have a job. Count yourself out. My DPO, you can take them away and do whatever you desire to do with them. Thank you so much.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ títí yẹn?
Ṣé eléyìí?
The fair one.
Ah, Títí Láyọ̀.
Okay, please step aside.
Láyé ń gbà kò
Guys,
Yes, sir.
Back them out.
Bá pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà.
Mo wá rí báyìí sìn pé you have to go into university and make us proud. Which I want you to behave as a good student. Àwòkọ́ṣe ni mo fẹ́ kọ́ rẹ jẹ́, kó má jẹ́ àwòkọ́gbọ́n, and to be a good representative to the family. Má bà orúkọ ara ẹ jẹ́ o, má bà orúkọ ẹbí ẹ jẹ́. Are you getting me? I want you to be a good person in the society. So make sure pé whenever you have any challenges in the school, tó bá feel pé àǹtí mi ò ní lè assist ẹ, call on me, I'm here for you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ló ń lọ sílé ẹ̀kọ́ láti lọ kọ́ ẹ̀kọ́, láì dẹ̀ mọ̀ pé oríṣiríṣi ẹ̀kọ́ ló wà nílé ẹ̀kọ́. Choose the one that is right for you so that you can be a better person in the future. Má bà orúkọ ara ẹ jẹ́ o, má bà ti bàbá ẹ jẹ́, má dẹ̀ bà orúkọ ẹbí ẹ jẹ́. Are you getting me? Make sure you make us all proud. Ṣé ká rí ẹ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún àwọn tó ń bọ̀.
Adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ọ̀gangan ibo láyé ń gbà kó jàǹbá. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Ojú ayé ń pọ́n tọ̀tọ̀ ṣe bí ẹni ń bínú. Ayé ò bínú, ìrírí ló máa yé rokoko. Ayé fọ̀nà lẹ̀ lọ gbàgbó ààrẹ máa bọ̀. Ńláyé bá fi gbé ta nígbà tó ṣíra ẹ̀ lọ́nà tán. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà. Ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe.
Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà, ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe. Gbà kó jàǹbá. Ìkìlọ̀ adé ń jọba pẹ́ lórí ìtẹ́. Ìkìlọ̀ iyùn ń jẹ́jòyè ó yàn fàǹdà pẹ́. Ìkìlọ̀ èèyà, ènìyàn gbọ́ kìlọ̀ kó má kó bí òwe.